Owutu rédíò, Owutu àti pé Owutu TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ. Owutu FM, God bless you.
Wọ́n lọ jù sínú náà nítorí pé àsìkò táwa yìí ká ní kí ni àgbákò tá a ṣe gẹ́gẹ́gẹ́, ọ̀rọ̀ oúnjẹ ni. Ìyẹn lè fẹ́ tìrìtì bí oúnjẹ ráìsì ti wọ́n bẹ́ẹ̀ ṣe ń ra kọ́lẹ̀ ń ta. Ẹlòmíì ní ilé tó ra ₦10,000, adé àwọn ṣọ́ọ̀bù kan, adé àwọn warehouse kan tí wọ́n ra ₦10,000 pamọ́ síbẹ̀, wọ́n dẹ̀ ń ta ní 70,000 lónìí, 80,000 lónìí, ráìsì Nàìjíríà. Àwọn kan ṣe bẹ́ẹ̀ náà láyé Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Aláìbí ní Ọlọ́run ní ẹni yóò tó ṣe bẹ́ẹ̀, wọ́n lọ tí wọ́n yàrá kan nù náà ni ibẹ̀ ni ó wà tí gbogbo kóbi tán. Wala ghayru llahi anta sami'ta min rasulillahi qala ghayru marratin wala marratayn. Ọlọ́run gbọ́rọ̀ lẹ́nu ànábì, kì í ṣe kan, kì í ṣe méjì tánàbí ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ọjà. Ọ̀dà kí wàá ní solution? Àmọ́ olúùlù ní tẹ̀mí as-su'ubat, solution tá a ní tá a lè fi yanjú tí ń bẹ́lẹ̀ yìí wà mashakilul ayyam. Alákọ̀ọ́kọ́, al-muwasabatu ala sabri. Ó ti di kálọ̀ kọ́ bá ṣe ní sùúrù. Ẹ mẹ́jà fún àwọn ìjọba wa lépè mọ́. Wọ́n sọ̀rọ̀ ayé kẹ́sẹ́ pé tó kí wọ́n lẹ́kọ̀ọ́. Wọ́n sọ láìpẹ́ yìí náà ní Ìlọrin. Tinubu kọ́ ló ń ṣe tí ń ṣẹlẹ̀ yìí o. Nàìjíríà ti sán sára o tẹ́tẹ́lẹ̀ o. Èyí sọ̀rọ̀ Tinubu, Tinubu kọ́. Ó láwọn èèyàn ń bú wa nígbà tí ó rí báyìí pé báyìí náà lè jáde fún Tinubu. Èmi là kọ́kọ́ àfa àtọkọ́ jáde fún Tinubu lẹ́kọ̀ọ́ yìí náà sì ní stadium níbi program bàbá wa Agboola Darul Falai. Èmi ni mo kọ́ jáde pé I support Tinubu 100%. Nígbà náà àwọn Christian náà halẹ̀ mọ́ pé àwọn ó ṣe visa fún wa, Christian visa àbí kíni kan tí ticket kíni gbé ticket ṣiṣẹ́ ticket mo ní ẹ gbádùn ẹ lọ́jọ́ kò jẹ́ apọ̀jù yín lọ. Wọ́n á jáde tán gẹ́gẹ́ bí àfa tí ò wọ́rí kankan, gẹ́gẹ́ bí ẹni tí ò wá owó kankan ní láti dáhùn lòdì sí Nàìjíríà. Tinubu sáwájọ ń sọ kí ni ṣé bùnmi lówó ni Tinubu bùnmi lówó mi sì wá Tinubu káàkiri. Mo tẹ̀lé yanni lẹ́yìn Islam àti pé wọ́n ní courage. Tinubu sọ pé èmi ló kàn. Wọ́n dẹ̀ tún sèrè fún pé ìwọ ṣebí dọ́tí wọn ní problem èmi ló rí dọ́tí ní kí n mú yàn wá pé èèyàn mẹ́rin náà ní kí n mú ọmọ níwọ̀n fẹ́ èèyàn mẹ́rin, ẹnìkan tí múlẹ̀ ní wọ́n dàpọ̀ yìí, ìwọ yìí ẹ eléyìí ẹ wo kẹ́lọ́ tó tàkì eléyìí ó pè é ní bó ṣe ń bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di nǹkan. Gbogbo ẹni tó bá ní kọ́lẹ́jì máa láìkẹ́ má torí pé rò pọ̀ ẹ̀jẹ̀ pọ̀ ń bì mi ò rí sí ju ẹyọ kan lọ, mi ò wọ́ọ̀rì pé ẹsẹ̀ pọ̀ nítorí báyìí kí claim á claim ẹ̀ claim ẹ̀ tọ́ rẹ. Tinubu ní akin, ìwọ náà fi ayé Tinubu kó ayé rẹ ṣe àjẹ́ òṣì ọ̀wọ́ ló síra rẹ. Àmọ́ bẹ́ẹ̀ bá ṣe báwo bó làwọn bó ṣe jẹun, ẹlòmíì ò ní rẹ̀ màjẹ́ kankan tí àjẹ́ bá lóhùn àjẹ́ níwọ̀n náà jẹ́ fàjẹ́ mú kúlẹ̀ àwùjọ kó máa ké àbórí àjẹ́. Tinubu jáde tán pé èmi ló kàn, mo ní èyí tó láàkì yìí èmi ó tẹ̀lé lọ. Èmi ti tẹ̀lé Tinubu nù. Èmi là fà àtọkọ jáde ní gbogbo Nàìjíríà yìí láàrin ìta pẹ̀lú máìkì tó yẹ kí nígbà tá à ń lọ ṣe kí ní fún Tinubu ní Àbújá, ẹnìkan wá sẹ́ndì fídíò tí ọ̀dọ̀ ọba Ọlọ́run sí mi. Ó ní sọ́dọ̀ àbí ní Ọlọ́run yọ yín, mo bá yín páìlì àwọn fídíò yìí jọ, fídíò tó páìlì jọ ó tó mẹ́sàn-án. Ó ní lónìí òun máa fi mi ṣe ẹ̀yẹ ni á ní mo wá lójọ́ náà ibi tí wọ́n fi wá sí níbi àpátímẹ́ǹtì tí àwọn Alábùjá gbà tí mo rí fídíò yẹn, máa kọ́ bọ́ aṣọ, máa lọ wọlé yẹn, máa nara bí Ọlọ́run mo dúpẹ́ tí ò sí problem lónìí. Nínú àwọn nǹkan tá a gbọ́dọ̀ mójútó òun náà làdúrà. Àdúrà ló kù. A ti ṣe Ọlọ́run ní Nàìjíríà, Ọlọ́run á máa fi àjẹ.
Owutu FM, Owutu, Owutu FM, ó ń bẹ ní Kòròdú lágíríkì. Owutu, Owutu FM, bàbá, màmá, ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò, Owutu FM ní kẹ́ máa gbọ́, Owutu TV ní kẹ́ máa wò Owutu.